Nítorí tí wọ́n tàpá sófin ìmọ́tótó àyíká, èèyàn mẹ́fà rẹ́wọ̀n he ní Kwara. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù karùn-ún ọdún yìí ní kóòtù alágbèéká kan nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara sọ pé kí àwọn èèyàn mẹ́fà kan tí wọ́n jẹ́ ọkùnrin àti obìnrin lọ́ọ́ fẹ̀wọ̀n ọ̀sẹ̀ méjì méjì jura. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n tàpá sófin ìmọ́tótó àyíká. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àyíká ní Kwara, èyí tí igbákejì kọmíṣánná níléeṣẹ́ náà, arábìnrin Mustapha Mary ṣojú fún, ló wọ́ àwọn èèyàn mẹ́fà náà lọ síwájú adájọ́ májísrèètì Àlùkò lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀hún. Ó ní ohun tí wọ́n ṣe kò dára, bẹ́ẹ̀ ni kò bá òfin mu, pé ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ní ọwọ́ tẹ àwọn afurasí náà ní nǹkan bíi aago 8 sí 10 alẹ́ lágbègbè ìkóríta Fàtẹ́ àti agbègbè Wahab Fọláwíyọ. Ó ní níbẹ̀ yẹn nìkan kọ́, agbègbè Unity nílùú Ìlọrin tí í ṣe olú ìlú fún ìpínlẹ̀ náà, níbi tí wọ́n ti ń da ìdọ̀tí sójú pópó làwọn ti kó gbogbo wọn. Lẹ́yìn tí májísrèètì Àlùkò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ tán ló ní ilé-ẹjọ́ ní àṣẹ láti rán ẹnikẹ́ni tó bá tàpá sófin ìmọ́tótó àyíká lẹ́wọ̀n tàbí kí wọ́n sanwó ìtanràn. Fún ìdí èyí, kí wọ́n lọ san ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá náírà gẹ́gẹ́ bí owó ìtanràn wọn. Kọmíṣánná lẹ́ka iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àyíká, arábìnrin Rẹ̀mílẹ́kún Bámigbé, sọ pé ìdájọ́ yìí yóò jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá tí wọ́n ń tàpá sófin ìmọ́tótó àyíká nípa dídá ìdọ̀tí sójú ọ̀gbàrá nígbà tí òjò bá ń rọ̀ àti àwọn tó ń da ìdọ̀tí sójú pópó nípínlẹ̀ Kwara. Ó tẹ̀síwájú pé onírúurú ìlanilọ́yẹ̀ níjọba Kwara ti ṣe fún àwọn aráàlú kí wọ́n lè mọ̀ pé kò dára kí wọ́n máa da ìdọ̀tí sójú ọ̀gbàrá, ṣùgbọ́n pàbó ni gbogbo rẹ̀ já sí. Ó ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àyíká ti wá wà ní tójú tìyẹ́ báyìí tí wọn yóò sì máa nawọ́ gan gbogbo àwọn tó bá tàpá sófin yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.